Bóyá ẹ̀mí àbọ̀ ẹ wá bá mi polú ọmọ. Ẹ bá mi yìn bàbá lógo nítorí Olúwa Rótìmí Babájídé ni o. Pásítọ̀ Emmanuel Amaba Ọ̀yọ́, mo kí ọ kú oríire. Àkàndá Olódùmarè, onínúure, oníwà tútù, ọmọ ọ̀run gbèmílà, ìwọ òní fi 2021 yìí ṣàṣemọ́ o. Olú ọmọ nídìílé ìyá rẹ̀, akíkanjú lọ́dẹ̀dẹ̀ bàbá tó bí lọ́mọ. Ṣáàjọ yàbàràdélé bàbá tó bí ọlọ́mọ, Ìkàrẹ̀ Àkókò nílé rẹ̀ o. Ìwọ lọmọ àró olóyè, àró gògó, ọmọ adógògó lórí bualẹ̀ àrò, ọmọ àpátápàrí, ọmọ àríyèrè mọ bí ẹni rúgbà, ọmọ mọ́ọ̀mọ́ gbogbo kègbé wò ó, ọmọ ṣàṣebí àkún, ọmọ gbòrògbòrò kè gbòrògbòrò ọ̀tà kejò lè kólé. Pásítọ̀ Emmanuel Babájídé, àgbàrá òní ìfòkòtò kíre gbogbo má ṣe fòwọ́rù, ìjì oníjà kó gbọmọ dànù nínú aláboyún, ayé onígbàre rẹ lọ́wọ́ rẹ o. Congratulations, àmọ́ pẹ́ wá. Congratulations, àmọ́ pẹ́ wá. Congratulations, àmọ́ pẹ́ wá. Olóríire o, àwa bá Ọ̀yọ́ o.
Congratulations, àmọ́ pẹ́ wá.
Congratulations.
Congratulations, àmọ́ pẹ́ wá.
Pastor Emmanuel.
Congratulations, Olóríire,
àmọ́ pẹ́ wá. àwa bá Ọ̀yọ́. Láti inú oyún dìrà kòrò kọ́mọdé tó rìn, ọmọ tún rìn tán ò ń dàgbà nínú òye, nínú ọgbọ́n pẹ̀lú làákàyè abẹ́ òrí. Babájídé ò, pásítọ̀ wa Emmanuel o, àkàkà tán lórí Jésù, fọpẹ́ fọlọ́run. Nígbàdí gbẹ́sẹ̀ sókè kòkó mọ́lẹ̀, ọjọ́ òní tún bá ọ láàyè, ọ̀rọ̀ rẹ̀ máa tọpẹ́. Àṣeyẹ lálákànrẹ́ àṣepọ̀ pásítọ̀ wa o, ìgbà ọdún ọdún kan ṣàní o lọ́lá Ọlọ́run ọba o.